Ṣé ti rí? Wọ́n yẹ̀ ṣubú sí o. Ṣe rí báyìí? Èyí ló ń bá bọ̀ láti rí báyìí. Ẹ̀yà àwọn ọ̀dẹ̀ ìjà pé bí akọ́ má tẹ̀lé ṣe àwọn léṣe. Ṣe rí báyìí?
ALF Yorùbá TV.
Àyànfẹ́, ǹjẹ́ kí ló dé táwọn kan tán fẹ́ràn kan máa fẹ̀mí ara wọn wéwu lórílẹ̀‐èdè Nàìjíríà tá a wà yìí? Ẹ jẹ́ ń padà wá láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fọ́nrán tí mo fi wọlé wọn kó tó di àsìkò ọ̀hún. Àwọ̀ kókó tí ń bẹ nínú ìròyìn ká tó máa pẹ̀kẹ́lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Kò dín ní ènìyàn 15 táwọn agbébọn tó tún ṣekú pa, tán sì tún dáná sun ọ̀pọ̀lọpọ̀ ilé nínú ìkọlù tuntun tó wáyé ní ìpínlẹ̀ Katsina. Mílíọ̀nù lọ́nà 35 náírà òun làwọn báńdíìtì gbà lọ́wọ́ wa ò ṣáájú kí wọ́n tó ṣe bẹ́ẹ̀ yọ̀ǹda ìyàwó àṣẹ̀ṣẹ̀gbé àtàwọn àlejò tán kọ̀wọ́rìn pẹ̀lú rẹ̀ èyí tán jí gbé nínú oṣù kínní ní ìpínlẹ̀ Bauchi. Èmi ò rí Bwala àti Reno Omokri báwí o pẹ̀lú bí wọ́n ṣe ṣe bẹ́ẹ̀ kó ọ̀rọ̀ wọn jẹ tán sì tún padà sídìí èébì wọn wọ̀. Níṣe ni wọ́n wá ohun tí wọ́n jẹ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ọmọyẹlé Sowore òun ló sọ̀kò ọ̀rọ̀ sí Bwala àti Reno Omokri lórí ọ̀rọ̀ ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ìròyìn ayọ̀ kan lélẹ́yìí, kẹ́dùmarè kó jẹ́ ó jẹ́ ìròyìn ayọ̀ délẹ̀ fún gbogbo wa o. Kò dín ní agbébọn tó jẹ́ báńdíìtì 32 tọ́wọ́ ti tẹ̀ báyìí ní ìpínlẹ̀ Kwara lẹ́yìn tí ẹni tó jẹ́ ọ̀gá àgbà ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà, IGP Ọlátúnjí Dìísù, tó pàṣẹ pé wọ́n gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ fi páńpẹ́ òfin mú àwọn ọ̀daràn ọ̀hún. Àwọn báńdíìtì yìí náà tún ṣọṣẹ́ lágbègbè mìíràn ní ìpínlẹ̀ Katsina. Ìyá arúgbó kan tí ọ̀rọ̀ náà tó ṣojú rẹ̀ lẹ́ni tí orí kó yọ kúrò lọ́wọ́ ikú òjijì ló ṣàlàyé ohun tójú rẹ̀ rí. Ǹjẹ́ kí ló dé táwọn kan fẹ́ràn kan máa fẹ̀mí ara wọn wéwu ní orílẹ̀-èdè Nàìjíríà? Ọkọ̀ agbépo kan ló ṣe bẹ́ẹ̀ tó dànù tó ń tepo nínú rẹ̀, làwọn ènìyàn bá yọ gbá tí o tá sì bẹ̀rẹ̀ sí ní gbé epo ní ìpínlẹ̀ Èkó. Akúbójú ọjọ́ ṣe rí nílùú gbogbo tẹ́tí láǹfààní àti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti yà lárọ̀ tó tá a sì dáńtọ́ látàrí ìròyìn ajá balẹ̀ tẹ́tùmọ̀rẹ́ tó fi rọ̀ wá lọ́rùn pé ká máa mú wá sójú mọ́ máwòrán yìí tẹ́ jẹ́ olólùfẹ́ wa ní gbogbo àti gbogbo àsìkò. Yóò máa jẹ́ ẹnì kọ̀ọ̀kan wá ṣe agara kì í dé níṣẹ́ lẹ́dùnmarè kò ní dá mi o àyànfẹ́, bẹ́ẹ̀ ni kò ní dẹ́yìn tẹ́ jẹ́ olólùfẹ́ wa náà. Kókó oníròyìn náà lẹ ti gbọ́ ìlàtẹnu àyànfẹ́ lẹ́dùnmarè, ẹ̀kúnrẹ́rẹ́ ẹnu rẹ̀ lókù táwọn sísọ lójú egun rẹ̀. A ní kò dín ní ènìyàn 15, 15, táwọn agbébọn tán ti ṣe ikú pa báyìí nígbà tó dáná sun ọ̀pọ̀lọpọ̀ ilé nínú ìkọlù tuntun tó wáyé ní ìpínlẹ̀ Katsina. Abúlé tó pè ní Dansoda, ìjọba ìbílẹ̀ Dandume ní ìpínlẹ̀ Katsina, ó ní ìṣẹ̀lẹ̀ náà ó ní ó ti wáyé lálẹ́ àná tí í ṣe ọjọ́ 10 oṣù kẹta ọdún tá a wọ̀ yìí, níbi tá ti ṣe ní àlàyé pé ní kò pẹ́ kò pẹ́ táwọn olùjọ́sìn tó jẹ́ ẹlẹ́sìn mùsùlùmí tán sínú tán inú ààwẹ̀ tá a gbà, níṣe ni àwọn oníṣẹ́ láabi ọ̀hún náà wọnú ìlú tán sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn ní kíkankíkan, níbi tá ti ṣekú pa ènìyàn 15 láì bèèṣù bẹ̀gbà, tán sì tún sọ iná sí ilé àwọn ènìyàn àti dúkìá wọn. Òǹkà àwọn ènìyàn tán ni wọ́n jí gbé àbí èèyàn tán ni wọ́n fi ara pa wọn la kò tí ní òǹkà rẹ̀ lọ́wọ́ lásìkò tá a fi ń kórè jọ. Ètò ti sọ ìlú ọ̀hún Dansoda tó ti sọ sínú ìlà ìlú tó ń kálukú sì ti ṣe bẹ́ẹ̀ fòókè rajà. Níṣẹ́ làwọn ènìyàn wá ṣe bẹ́ẹ̀ tán banújẹ́ látàrí bí ètò ààbò lóde lẹ́nìí bó ṣe dẹnu kodò, tó sì ní ìjọba àwọn kò wá ojútùú sí ìṣòro táwọn ènìyàn náà tán kojú ní ìpínlẹ̀ Katsina àtàwọn ìpínlẹ̀ míì lórílẹ̀‐èdè Nàìjíríà. Níṣẹ́ ni ìròyìn ó tún débẹ̀ lọ́wọ́ wájú nípa ìṣẹ̀lẹ̀ míì tó tún ṣẹlẹ̀ lágbègbè míì ní ìpínlẹ̀ Katsina yìí náà ni. Ó dín ní mílíọ̀nù 35, ₦25 million táwọn báńdíìtì tán gbà lọ́wọ́ wa ṣáájú kí wọ́n tó ṣe bẹ́ẹ̀ tú ìyàwó àṣẹ̀ṣẹ̀gbé àtàwọn àlejò inú ìgbéyàwó ọ̀hún tán jí gbé lásìkò tán padà lọ sílé ní ìpínlẹ̀ Bauchi nínú oṣù kínní ọdún tá a wà yìí. Ìṣẹ̀lẹ̀ láabi náà ni ó wáyé ní ọjọ́ 10 oṣù kínní ọdún 2026, lásìkò tí wọ́n ṣe ní àlàyé wípé ìgbéyàwó tó wáyé láàrin arákùnrin tó porúkọ rẹ̀ ní Malam Abubakar Santuraki ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ tán ṣe ní agbègbè Gwamandaji ní ìjọba ìbílẹ̀ Tafawa Balewa tí ń ṣe ìpínlẹ̀ Bauchi. Gẹ́gẹ́ bá ṣe ṣe ní àlàyé láti ọ̀dọ̀ àwọn mọ̀lẹ́bí mọ̀lẹ́bí ìyàwó ọ̀hún. Wọ́n ní níṣe ni wọ́n ti parí ìgbéyàwó, tá sì ń sin ìyàwó lọ sí abúlé tí wọ́n pe orúkọ abúlé ọ̀hún ní Dogo Yẹ́lì ní ìjọba ìbílẹ̀ Karim Lamido tí ń ṣe ìpínlẹ̀ Taraba. Níṣẹ́ làwọn oníṣẹ́ láabi ọ̀hún náà wá dá ọkọ̀ tó tẹ̀lé ìyàwó tán dá a dúró nílẹ̀, tó sì gbé ìyàwó àṣẹ̀ṣẹ̀gbé ọ̀hún àtàwọn 16 míì, 16, tán wà nínú ọkọ̀ ọ̀hún, níbi tí wọ́n ti ṣe ní àlẹ́ wípé láti inú oṣù kínní ọdún tá a wà yìí tí wọ́n ti jí wọn gbé, ìjọba ò rí nǹkan kan ṣe sí. Bẹ́ẹ̀ làwọn ẹ̀ṣọ́ aláàbò wọn ò tiẹ̀ yà sí apá ọ̀dọ̀ àwọn, àfìgbà táwọn ṣe bẹ́ẹ̀ gbálé gbọ́nà gbòdèjọ, táwọn tọrọ owó káàkiri agbègbè, kó tó di wípé àwọn oníṣẹ́ láabi ọ̀hún wọ́n padà gba mílíọ̀nù lọ́nà 35 náírà, ₦25 million, lọ́wọ́ àwọn, nínú tí wọ́n sì ṣe ní àlẹ́ wípé àwọn ènìyàn tó jí gbé ọ̀hún ni wọ́n lo ọjọ́ tí kò dín ní 67, 57 days, lákàtà àwọn oníṣẹ́ láabi ọ̀hún, èyí tá ti fìyà jẹ wọn ṣáájú kí wọ́n tó rí owó ìtúsílẹ̀ ọ̀hún kó jọ fáwọn ènìyàn ọ̀hún. Wọ́n wá fi ẹ̀sùn kan ìjọba ìpínlẹ̀ Bauchi àti torílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀ lórí bí wọ́n ṣe ní àkàkún àti ìjákúnra lórí ètò ààbò àwọn olùgbé orílẹ̀-èdè Nàìjíríà. Èmi ò rí Bwala àti Reno Omokri báwí pẹ̀lú bí wọ́n ṣe kó ọ̀rọ̀ wọn jẹ tí ajá wọn sì tún padà sídìí èébì rẹ̀ lórí ọ̀rọ̀ Bọ́lá Ahmed Tinubu tá ti sọ sẹ́yìn o. Ohun tí wọ́n jẹ́ oná wá káàkiri. Ọmọyẹlé Sowore ló ṣe bẹ́ẹ̀ tó ṣàlàyé ọ̀rọ̀ ọ̀hún. Ẹni tó jẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn tó náà sì jẹ́ olùdíje sí ipò ààrẹ látinú ẹgbẹ́ òṣèlú AAC lọ́dún 2023, Ọmọyẹlé Sowore, ó ní ó ṣe bẹ́ẹ̀ tó fi ọ̀rọ̀ yìí léde lásìkò tí wọ́n ní ìtàkùrọ̀sọ pẹ̀lú rẹ̀ lórí bí Daniel Bwala, ẹni tó jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu, àti Reno Omokri, ètò jẹ́ ambassador táàrẹ Bọ́lá Ahmed Tinubu tó ṣẹ̀ṣẹ̀ yàn, nígbà tí wọ́n bi léèrè nípa àṣesílẹ̀, nígbà tí wọ́n bi léèrè nípa àwọn tí wọ́n ti ṣe sẹ́yìn àtọ̀rọ̀ tá ti sọ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Nígbà tí Ọmọyẹlé Sowore tí ó mọ̀ ṣe àlàyé, oníṣẹ́ gbogbo tí Bwala ṣe lásìkò tá ní ìtàkùrọ̀sọ pẹ̀lú rẹ̀ ní orí móhùnmáwòrán Al Jazeera níbi ọjọ́ mélòó kan sẹ́yìn, nínú tó sì ti dojú ti orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀ pẹ̀lú bó ṣe mú irọ́ ńláńlá tó mú kalẹ̀, tó sì tún kó àwọn ọ̀rọ̀ rẹ̀ jẹ nípa ètò ti sọ pẹ̀lú ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ó lóun ò rí báwí o, nítorí kálukú ò jẹ́ òun náà ni wọ́n wá káàkiri, tí kò sì jẹ́ kí wọ́n mọ ohun tí wọ́n ń ṣe. Àti Bwala àti Reno Omokri, òní Ọmọyẹlé Sowore tó ṣe àlàyé tó sọ̀rọ̀ lé lórí. Ọlọ́wọ́ bọ́tìnì wa ẹ̀fọn nífọ̀nà rẹ̀, ó ṣàlàyé kíkún.
The Bwalas of this world, the Reno Omokris of this world, it is hunger that drove them to go to the government. So what do you expect them to do? They have to defend their bellies and their esophagus. That's what took them there. Forget about everything they tell you that, oh, I have a flourishing law practice. Now this thing, but if your law practice is flourishing, what are you doing rubbishing yourself and your generations yet unborn? This is my first comment on Bwala's give. It's not possible to defend Tinubu anywhere. Even if Bwala met a secondary school boy, he will say, "I've defeated him." In this age of Google and AI, you can Google and find on AI in Nigeria what is happening as it is happening. Now you can use it to confront any of these guys. Bwala as if it is possible to defend Tinubu. It's not possible. Bwala is just trying, and you see, it doesn't have to even be with the Al Jazeera guy.
Ẹ káàbọ̀ padà. Ọwọ́ wájú ni ìròyìn wa ló sún sí o. Ìròyìn ayọ̀ kan lélẹ́yìí, kédùmarè kó jẹ́ ìròyìn ayọ̀ délẹ̀ fún wa o. Kò dín ní agbébọn tó nǹka wọn jẹ́ 32 tó jẹ́ bandit tọ́wọ́ àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Kwara ti tẹ̀ báyìí pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ohun ìjólóró, lẹ́yìn tí ọ̀gá àgbà ọlọ́pàá IGP Ọlátúnjì Dísù tó pàṣẹ pé àlàáfíà gbọ́dọ̀ jọba ní ìpínlẹ̀ Kwara. Lẹ́yìn tí ọ̀gá àgbà ọlọ́pàá IGP Ọlátúnjì Dísù tó pàṣẹ pé ìpínlẹ̀ Kwara gbọ́dọ̀ gbòmìnira padà kúrò lọ́wọ́ àwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí tán domi àlàáfíà ibẹ̀ láàmú, níṣẹ́ ni ó wáá ṣe bẹ́ẹ̀ ṣàbẹ̀wò sí ìjọba ìbílẹ̀ Kaiama àti àwọn agbègbè míì ní ìpínlẹ̀ Kwara, níbi tí wọ́n ti ṣe ní àlẹ́ wípé ọwọ́ tí àwọn afurasí ọ̀daràn 32, 32, tí wọ́n jẹ́ bandits agbébọn ní kọ̀rọ̀kọ́ndù agbègbè tá pè ní Àwí, Kaiama, Pàchígì, Gbùgbù, Tàràjì àti Babanla pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ohun ìjólóró tábàlákàtà àwọn ènìyàn ọ̀hún. Lára àwọn ènìyàn 32 náà ní méjì láàrin wọn ni wọn kì í ṣe Ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n sì wá láti orílẹ̀-èdè Niger ètàwọn náà ń ṣiṣẹ́ ìgbésùmọ̀mí ní orílẹ̀-èdè Nàìjíríà látàrí ètò ààbò tiwa tó ti ṣe bẹ́ẹ̀ tó ti dẹnu kodò tó sì ti mẹ́hẹ̀ẹ́. Bákan náà tó bá ìbọn AK-47 mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ àtàwọn oríṣiríṣi ohun ìjà olóró míì lákàtà àwọn ènìyàn ọ̀hún. Níṣẹ́ náà tó fi páńpẹ́ òfin mú Umaru Muhammadu lára àwọn ènìyàn ọ̀hún tán lọ́wọ́ láti ìpínlẹ̀ Plateau, ètí wọ́n ní ó ní ó ń ṣe bẹ́ẹ̀ ta ẹ̀rọ ìbánisọ̀rọ̀ fáwọn agbésùmọ̀mí ọ̀hún ètí wọ́n fi bára wọn sọ̀rọ̀ tá bá ti wà ní inú igbó. Adúpẹ́ lọ́wọ́ àwọn ọlọ́pàá tí wọ́n ṣe lè láṣeyọrí, àmọ́ o kí wọ́n ṣe ìdájọ́ òdodo lórí ọ̀rọ̀ àwọn ènìyàn náà. Ó náà ní ti gbogbo ọmọlẹ́dẹ̀ Nàìjíríà èyí tá à ń fẹ́ ká má padà tún wá ronú pìwàdà wípé àwọn ò tú àwọn ènìyàn náà sílẹ̀ látàrí pé ti ronú pìwàdà, wọ́n sì ní ká sọ àwọn pọ̀ mọ́ ọmọ ní orílẹ̀-èdè Nàìjíríà kan ti gbogbo àwọn tí ò bójúmu àtàwọn ìwà ọ̀dà ìwà ọ̀ràn tí wọ́n ti dá ní ìpínlẹ̀ Kwara àtàwọn agbègbè míì lórílẹ̀-èdè Nàìjíríà. Àwọn báńdíìtì yìí náà tó ṣọṣẹ́ lágbègbè mìíràn ní ìpínlẹ̀ Katsina, níbi tí ìyá arúgbó tó rí kó yọ tó ti ṣàlàyé ohun tí ojú rẹ̀ tó rí ní ìpínlẹ̀ ọ̀hún. A ti sọ lẹ́ẹ̀kan wípé ìròyìn wa yóò tún padà dé ọwọ́ iwájú ní ìpínlẹ̀ Katsina, níbi tí ìṣẹ̀lẹ̀ láabi míì tó tún ti ṣẹlẹ̀ ní abúlé tó pè ní Jimkashi ní ìjọba ìbílẹ̀ Malumfashi tí ń ṣe ìpínlẹ̀ Katsina lálẹ́ àná tí ń ṣe ọjọ́ 10 oṣù kẹta ọdún tá a wọ̀ yìí, níbi tá ti ṣe náà lẹ́yìn pàmò oníṣẹ́ láabi náà wọnú ìlú náà, wọ́n sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn ní kíkankíkan. Níṣẹ́ ni wọ́n yìnbọn fún ìyá àgbà kan tó pe orúkọ ara rẹ̀ ní Àwáwù, tí ìbọn náà tó bá a ní ẹsẹ̀, tó sì gbé dìgbàdìgbà lọ sí ilé ìwòsàn níbi tó ti ń gba ìtọ́jú lọ́wọ́. Nígbà tó ṣe bẹ́ẹ̀ tó lajú sáyé ni ó ń ṣe àlàyé tí ojú wọn rí wípé lójijì làwọn oníṣẹ́ láabi ọ̀hún náà dédé gbé ọ̀kadà ètò lé ní 100 tó gbé wọnú ìlú náà, tó sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn ní kíkankíkan níbi tó ti ṣekú pa àwọn ènìyàn. Orí ló bò ń ṣe tó jẹ́ pé ẹsẹ̀ òní ìbọn ti bọ̀ òun tẹ́dùmàrè tó sì dóhùn padà wá sí ilé, tó dóhùn padà wá sí ayé báyìí. Ó ní abúlé tó pè ní Ngwaru Mata ní ìjọba ìbílẹ̀ Malumfashi, ó ní òun ti wá o, tó sì ní òun rawọ́ ẹ̀bẹ̀ sáwọn tó bá dá wọn mọ̀lẹ́bí òun mọ̀ ká tètè wá gbọ́n sílẹ̀ kó ń tètè sá kúrò nínú ìlú tí kò ti sí ètò ààbò yìí. Àmọ́ kí ló dé táwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tá a fẹ́ràn ká máa ṣe bẹ́ẹ̀, ká máa fi ẹ̀mí ara wa wéwu ní orílẹ̀-èdè yìí? Ọkọ̀ agbépo kan ló dànù tó ń tepo nínú rẹ̀, làwọn ènìyàn bá yọ gbá tí ó tán sì bẹ̀rẹ̀ sí ní gbin epo ní kíkankíkan nípínlẹ̀ Èkó. Agbègbè tó pè ní Pọ́kà LCDA Ẹ̀pẹ́ tí ń ṣe ìpínlẹ̀ Èkó níjàmbá náà ti wáyé lówùúrọ̀ kùtùkùtù ní ọjọ́ 11 oṣù kẹta ọdún tá a wà yìí, níbi tí ọkọ̀ tó gbé epo tó ti ṣe bẹ́ẹ̀ tó ti dànù lásìkò tó ń ṣe bẹ́ẹ̀ tó ń rìn lọ ní ojú òpópónà, tó ń tepo inú rẹ̀ náà sì wó lulẹ̀. Ní kété tepo ọ̀hún bẹ̀rẹ̀ sí ní jò wọn làwọn ènìyàn lágbègbè ọ̀hún náà yọkè tán yọgbá tán sì yọ àwo tán bẹ̀rẹ̀ sí ní gbin epo. Ètò ti ní kí èyí tó mú kí àwọn ọmọlẹ́dẹ̀ Nàìjíríà ká mọ sóríṣiríṣi wípé kí ló dé tá a fẹ́ràn ká mọ fi ẹ̀mí ara wa ewu, ṣètò di pé epo ti wá di ọ̀wọ́n gógó lórílẹ̀‐èdè yìí? Bó bá gbiná jẹ́ ńkọ́, sẹ́ni tó ti kú só lè máa gbélé ayé sọ ní ti ń ṣẹlẹ̀? Ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀ ká jìnnà sírú àwọn ìwà yìí. Èdùmàrè kò ní fi kú tó yáwọ́ àbí kú ọ̀pápáládọ̀ àti kú òjijì kò ní fi pa wá, káwa náà jìnnà sí tó lè mú ikú oró wá fún oníkúlùkù wa. Ọlọ́wọ́ bá tì ní wọ́n fún wa ní fọ́nà rẹ̀ tí fi ṣẹnu mi dédé síbi wípé oníyẹ̀ṣẹ́ ọlọ́bẹ̀ iṣẹ́ ìtẹ́ bá wa jẹ́ ẹ̀kọ́ àìbínú. Ó dàbọ̀.
Good morning, depending on watching this video from. This is Poka, Sabo Poka. This truck just fell just now, just now. You can see people, you can see people fetching fuel, not even fearing for their lives. Ó tẹ̀sẹ̀ ṣubú sí o, ṣe rí báyìí. Ṣé ti rí? Ó tẹ̀sẹ̀ ṣubú sí o, ṣe rí báyìí. Èyí ló ń bá bọ̀ láti rí báyìí. Ẹ̀yà àwọn ọ̀dẹ̀ ìjà ń pé bí akọ́ má tẹ̀lé ṣe àwọn léṣe. Ṣe rí báyìí? Ṣe ti rí? Eré ni o, over speeding. Another one happen yesterday o. Another one happen yesterday o. Ṣe ti rí báyìí? Àárọ̀ yìí lè ṣẹlẹ̀ o. Kò tí pẹ́ o, ṣẹ̀ṣẹ̀ yẹn sì sí ni o. Ṣe ti rí báyìí? Ṣe ti rí báyìí? Ṣe ti rí báyìí? Eré ni, over speeding.
TV.
Ah, ló dé ẹ̀rọ ń bu epo yìí. Ẹ̀yin wọn báyìí.
ALF Yorùbá TV.